Ẹ já pàtẹ́wọ́ fún wọn. Ṣe rí, tí a bá ní ká máa gbọ́ bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́ pẹ̀lú àlàyé, àní kò ń bí lónìí. Ntí àwa wá fẹ́ sọ náà ni pé ẹ̀yin tí ẹ wà ń bí tẹ́ ẹ jókòó gẹ́gẹ́ bí afọbajẹ, àbẹ́ mọ̀ pẹ́yìn la fọbajẹ, Ọlọ́run ó fún yín ṣe o. A sì tún ké sí INEC bá a ṣe ń sọ̀rọ̀ yìí pé kí wọ́n dìbò tí ó lọ ní wọ́ọ́rọ́wọ́, tí ó lọ ní ìrọwọ́ ìrọsẹ̀, ìbò tí ó ṣe gbẹ́kẹ̀lé, ìbò tí ò ní ẹja ń bá kàn, ìbò tí ò ní mọ̀gòmọ́gó. Bẹ́ẹ̀ bá gbọ́n tí wọ́n wí, òṣèlú, kí ni wọ́n ń ṣe? Kí ni wọ́n ń ṣe? Okòwò ní. Tẹ́ ẹ bá wọnú constitution Nàìjíríà, majority ni wọ́n kò ti wọlé. Ẹ wá wo iye tó ní bẹ́ẹ̀ ni, ẹ wo iye tó ní bẹ́ẹ̀ kọ́.
Ẹ ṣeun, ẹ kú àtàárọ̀, ẹ kú jókòó o, kò ní rẹ̀ wá o. Ẹ dákun, ìbéèrè tèmi tó kàn tí mo fẹ́ béèrè, mo fẹ́ kí ká má kàn jẹ́ olùwòran lásán. Gbogbo obìnrin tó wà níbí tó jẹ́ olóṣèlú, ẹ dìde dúró. Gbogbo obìnrin tó mọ̀ pé òun ń ṣòṣèlú, ẹ dìde dúró ní kíákíá kíákíá kíá. Ẹ rí i pé wọn tó nǹkan ó dáa, ojú ń tì wọ́n, wọn ò lè sọ pé òṣèlú làwọn ń ṣe, torórin ni wọ́n ń kọ. Ẹ ṣé ẹ̀yin ìyá wa tẹ́ ẹ dìde, ẹ jókòó. Ìbéèrè mi rèé o. Wọ́n ní nípínlẹ̀ Ọ̀yọ́ wọn ká obìnrin kún nǹkan kan. Àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀ o, kì í ṣèmi o, nítorí pé a ti ráwọn ìpínlẹ̀ tí wọ́n ti ní igbákejì gómìnà lóbìnrin. A tún wá rí i lórí àwọn tí láàrin àwọn tí wọ́n jó tí wọ́n dúró níwájú wa yìí, àwọn kan fi igbákejì wọn ṣobìnrin, àwọn kan fi ṣọkùnrin. A tún wá rí obìnrin náà tóun tún jáde láti jẹ́ olùdíje. Ẹ dákun, kí nìdí ẹ̀ gan tó fi jẹ́ wípé àwọn obìnrin ò já mọ́ nǹkan kan nínú òṣèlú tá à ń ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́? Ìbéèrè tán ní ń béèrè ni o, kì í ṣe ìbéèrè mi o. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ZLP.
Obìnrin jámọ́ nǹkan, wọ́n sì wúlò. Obìnrin sì ní ohun tí wọ́n ń ṣe tó pọ̀ nínú òṣèlú. Torí pé obìnrin ò jẹ́ igbákejì tàbí jẹ́ gómìnà kò sọ pé obìnrin ò ní láǹfààní. Torí gbogbo wa la gbà pé àǹfààní tó wà fóbìnrin àtàwọn ipò tó wà fóbìnrin ó pọ̀ lóríṣiríṣi. Lákọ̀ọ́kọ́, gbogbo wa la mọ̀ nípa Beijing Declaration tó sọ pé obìnrin láti ní ìdá 3 nínú 10 ó kéré jù nínú gbogbo ipò tó bá wà. Tèmi bá sì déjọba, bẹ́ẹ̀ ni màá ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn èyí, mo ti wà níjọba rí tó jẹ́ pé wọ́n ṣòfin pé nínú gbogbo supervisors tí wọ́n bá yàn ní local government, ó kéré ju obìnrin kọ̀ọ̀kan láti wà ní èèyàn mẹ́rin mẹ́rin tí wọ́n yàn. Torí pé kò sí abiyamọ làwọn obìnrin, wọ́n sì jẹ́ ẹni tó máa ń dúró tìyàn, tó ṣe é fẹ̀yìntì, tó sì jẹ́ pé àdúró tì wọ́n ó yanrantí, pàápàá jù lọ́pọ̀lọpọ̀ gbà ju tàwọn ọkùnrin lọ. Ẹ ṣé pọ̀.
PDP.
Ẹ ṣeun. Àwọn obìnrin wọ́n já mọ́ nǹkan torí pé àwọn ló bí wa, and tí gbogbo wa tá bá ti ṣe wàhálà lọ, tá a bá rí ibi tí a fi tá a gbé orí lé ní tá a bá ti délé, ẹ rí i pé a ní lè function dáadáa. Nínú ìjọba tó ń bọ̀ lágbára Ọlọ́run, ipa tó yẹ ká fún obìnrin á fún wọn. Mo ti sọ fáwọn obìnrin pé tá a bá ti wọlé, kí àwọn tó bá fẹ́ lọ kọ́ ẹ̀kọ́ àgbà kí wọ́n tètè lọ máa kọ́ ẹ̀kọ́ àgbà, sódà wọn ò ní sọ pé torí pé ẹ̀ ní qualification ó ní wọn ò fi fún yín ní ẹ̀tọ́ yín. Àwọn obìnrin wọn á gba ẹ̀tọ́ wọn. Lẹ́ẹ̀kejì, ṣe rí ibi tí mo ti ń bọ̀, corporate background ni. Kò ń ṣe bẹ́ẹ̀ bá ṣe tó nǹkan yẹn, organogram ó ní agbára ṣe máa ń wà.
For example, nígbà tí olórí wa tẹ́lẹ̀ Abacha wà níjọba, tí mo bá fẹ́ gba nǹkan lọ́wọ́ Abacha, igbákejì ni General Diya, ṣùgbọ́n tí mo bá fẹ́ gba nǹkan lọ́wọ́ Abacha, ọ̀dọ̀ Al-Mustapha ni màá lọ nígbà yẹn, torí pé ọwọ́ ẹ̀ ni agbára rí lè wà. Á fún àwọn obìnrin sí ipò tó jẹ́ pé wọ́n á ní agbára lọ́wọ́ láti ṣe nǹkan tó tọ́ àti tó yẹ.
NIP.
Eléyìí ò ṣẹlẹ̀ rí o. Obìnrin ò díje rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ipò gómìnà. Ṣé mo parọ́? Elédùmarè ò ní sọ̀kalẹ̀ láti ràn wá lọ́wọ́, ó máa fi ọ̀nà ràn wá ni. Ta ni ń dìbò jù, obìnrin àbọ́kùnrin? Ẹ̀yin obìnrin, ẹ̀yin iyọ̀, ẹ̀yin dà iyọ̀ ayé. Ó yẹ ẹ sára yín, ẹ sára yín, ẹ sára yín. Ẹ dákun, ta ni wá ń jìyà jù? Ta ló gbé wọn débẹ̀? Ẹ ti dìbò agolo ráìsì, ẹ ti dìbò àǹkárá tó ń bó, ẹ ti kọrin tẹ̀lé olóṣèlú, wọ́n ti dìyín sínú móòlù ẹ̀, wọ́n fún yín ní 500 orí kan, wọ́n lọ ń ṣe rálì. Èmi Ọmọbọ́láńlé Àṣàbí mi ní fún yín lágolo ráìsì, màá fún yín ní àpò ráìsì tẹ́mọ̀ já tẹ́mọ̀ ta ni. Ìní fún yín láṣọ tó ń bó, màá fún yín láṣọ tí ò ní bó mọ́ yín lára ni. Ẹ dìde ní kíákíá, kẹ́ ẹ dúró tì mí, kẹ́ ẹ pọ̀n mí, kẹ́ ẹ mọ̀ jẹ́ ń jábọ̀, ẹ mọ̀ jòjó ti obìnrin. Ẹ̀yin obìnrin, ẹ já sí o. Ọlọ́run ti fún yín chance yín lọ́dún yìí o. Kò sí kankan náà àwọn ọkùnrin tó máa tọ́jú yín tó máa débẹ̀, ẹ tún máa kọrin, ẹ mọ̀ pàtẹ́wọ́ tẹ̀lé wọn ni. Ẹ lọ ronú yín wò dáadáa. Mo fẹ́ kí abiyamọ máa jẹ wọn ọmọ ní kíákíá.
APC.
Ẹ já farabalẹ̀, ẹ farabalẹ̀, ó tó.
APC.
Ẹ ṣé, mo dúpẹ́ fún ìbéèrè yẹn. Gbogbo wa la mọ̀ wípé ètò ìjọba ara wa nílẹ̀ Nàìjíríà, democracy, ó ṣe ń dàgbàsókè díẹ̀díẹ̀ ni. Is an evolution. Stage kan la wà yìí. Tó bá fi máa mature sí, a máa rí i pé involvement àwọn obìnrin á máa ga sí náà ni. Tí a bá wo ọdún 8 sẹ́yìn, ọdún 12 sẹ́yìn, àwa tá a wà ń bí yìí, àwa gan ò lè ṣòṣèlú. A fi sílẹ̀ fún wọn nítorí bó bá ọpá, bó bá bù lẹ́sẹ̀ ni. Bọ́ọ̀lẹ̀ kájà. Bó ṣe ń dá sí i ni àwọn èèyàn tó decent náà ṣe ń join sí i. Tí ó bá yá, obìnrin máa pọ̀ jù báyìí lọ. Èmi wá sọ fún yín wípé governor àti deputy governor, they are just symbols of leadership in governance. Àwọn tó ń ṣèjọba pọ̀ jù báyìí lọ. Nínú ìjọba tèmi, nínú cabinet mi, èmi ó respect United Nations Treaty tó ní pé ìdá 3 àwọn tó ń ṣèjọba ó gbọ́dọ̀ wà láti ọ̀dọ̀ obìnrin, máa comply pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n àwọn obìnrin wa náà ní ìdálẹ́kọ̀ọ́ púpọ̀ rẹpẹtẹ. Ojú ń ti àwọn míì, ẹ̀rù ń ba àwọn míì. A ní láti máa constantly enlighten them of the need for their involvement in politics. Women and children are the most vulnerable in our societies, so they must participate in governance. A lè gé irun orí olórí nígbà tí ó sì níbẹ̀. Tó bá wà níbẹ̀, wọ́n ó lè ran ìjọba lọ́wọ́. Báyìí náà ṣe ń ṣe, báyìí náà ṣe ń ṣe. Obìnrin kò lè kówó jẹ tó ọkùnrin, torí wọ́n ní ojú àánú. Tó bá kówó jẹ, iléèwé kò ní lọ déédéé, ètò ìlera kò ní lọ déédéé. Ẹ ṣé, mo dúpẹ́.
ANRP.
Ẹ jẹ́ ká farabalẹ̀ o, ẹ farabalẹ̀, ẹ ṣé.
Ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n ní pé bí Sátidé ò bá ti rí wọn lọ́jọ́ Jímọ̀ la ti ń mọ̀. Nínú gbogbo àwa akin ọmọkùnrin tá a dúró sí orí pèpele níwájú yín lẹ́nìí, èmi nìkan ni mo ní obìnrin gẹ́gẹ́ bí igbákejì, Alhaja Modinat Adésọpé láti ìlú Ṣakí West. Nítorí pé kí làwa ṣe yan obìnrin ní igbákejì? Nítorí pé ọ̀rọ̀ obìnrin ó jẹ àwa lógún. Ṣẹ́rẹ́ mi tí mo dúró síwájú yín, bí mo ṣe jẹ́ ọkùnrin tó, ọmọ mẹ́ta ni mo ní, ṣùgbọ́n Tí ìyàwó mi bá jókòó síwájú mi tó bá ní pé ibi òun ni oyún yìí ti ń gún mi, ibi yìí ló ti ń gún mi, èmi ò mọ bó ṣe ń gún wọn, torí ẹ̀ la ṣe mú obìnrin pé tá a bá wà ní mítìnì tí obìnrin kan bá lè sọ pé à nǹkan tí ó ń ṣẹlẹ̀ sóun rèé, tí máa sọ pé à o nílò láti dúró fún ìparí mítìnì, ìyá wa ló máa sọ fún mi pé ọ̀gá wa, ẹ jẹ́ kóbìnrin máa lọ lé. Ṣe rí obìnrin kì í ṣe gbákejì nìkan ló yẹ kóbìnrin máa ṣe. Àwọn kan láwọn ò fún wọn láṣọ tí ó bò ó, àwọn ò kó ìrẹsì àpò lé wọn lọ́wọ́. Àwọn obìnrin wo ń ṣoníbàárà. Àwọn ọmọ wa, ẹ jẹ́ ká àwọn ọmọ wa tó jóbìnrin, ẹ jẹ́ ká dá wọn lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká gbé wọn jáde, èyí tó lọ léèwé, ẹ jẹ́ ká fi sẹ́nu iṣẹ́ tó dáa. Ẹ má jẹ́ kán ṣòṣèlú ẹ̀tàn pẹ̀lú wa. Àwọn ọmọ wa tó jóbìnrin,
Ẹ jọ̀wọ́ o, ó tó.
Ẹ fún wọn lẹ́nu ọ̀rọ̀, ẹ má sọ wọ́n dakọrin mọ́. Àwọn obìnrin wa, ẹ jẹ́ kán wà nípò pàtàkì. A lè máa fẹnu sọ, ṣùgbọ́n ọdún wo látò máa ṣe èmi ká tó ìgbà tó wọ́n ń jówó láti náwó, ìgbà tí mọ́tò ń jẹ́ mọ́tò láti gun mọ́tò, ìyà ní ń jẹ́ bẹ́ẹ̀. Ẹnu la fi ń sọ. Ẹ jẹ́ ká fà àwọn obìnrin wa, ẹ jẹ́ ká fi wọ́n ṣaṣíwájú. Ẹ ṣé, mo dúpẹ́.
ADC.
Ẹ farabalẹ̀.
Mo sọ tọkàntọkàn pé àwọn obìnrin wa wọ́n ní ìgbẹ́kẹ̀lé ju àwọn ọkùnrin lọ. Ẹ̀yin ọkùnrin, má bínú o. Nínú òṣèlú, tóbìnrin bá tẹ̀lé ẹ, tó ń tẹ̀lé ẹ, o ò ní láti máa wo ẹ̀yìn gbàkúgbà gbogbo gbà. Tí wọ́n bá ní kó máa jó lọ, kó máa jó lọ ni. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni kó máa wẹ̀yìn, kó máa wà ní tó kù ń bẹ̀. Táwọn ọkùnrin bá ní kó máa jó lọ, bó ṣe ń gbẹ́sẹ̀ kọ̀ọ̀kan ni kó máa wẹ̀yìn. Torí di èyí, mo kan sára sí àwọn obìnrin wa. Mo dẹ̀ bẹ̀ wọ́n, mo bẹ̀ wọ́n pé kí àwọn tó pọ̀ sí i nínú àwọn obìnrin wa kó jáde wá ṣe òṣèlú, torí àwọn obìnrin wa ẹlẹ́yinjú àánú ni wọ́n. Wọ́n nífẹ̀ẹ́ ìlú lọ́kàn taratara, tọkàntọkàn. Wọ́n fẹ́ràn ọmọ wọn, wọ́n fẹ́ràn ọkọ wọn. Mo dẹ̀ fi dá wọn lójú pé tí èmi Olúfẹ́mi Lanlẹ́hìn bá di gómìnà, tó máa búra fún mi, màá fi obìnrin ṣe wọn á nípò, wọn á kópò tó pọ̀. Mo dẹ̀ fi dá yín lójú.
Ẹ ṣe àdúpẹ́. Díẹ̀díẹ̀, bí ẹ bá wojú aago yín, ó dàbí pé a ti ń dédajì ètò náà. Kọ́lọ́run Olódùmarè kó jẹ́ ká gúnlẹ̀ ayọ̀. Ní àkókò yìí bá a ti ń sọ̀rọ̀, àwọn tó wà nílé, àwọn tí ń fohùn ránṣẹ́, wọ́n ń fohùn ránṣẹ́. A sì fẹ́ kí arẹ́ wọn jẹ nítorí pé wọ́n sì ń bí ohun tí wọ́n fi ránṣẹ́ àti yọ̀rọ̀ bíi mélòó wọ́n ó gbé síta. Ẹ bá ní gbọ́n tí wọ́n fi ránṣẹ́ sí yín, ẹ ní ó sì dáhùn. Tọ́ra àwọn tó wà ń ta náà, àwa náà là ní kí wọ́n darapọ̀ mọ́ wa. Iléeṣẹ́ Splash àti Lágelú, àwa la lò ní, kò sí rédíò míì tó ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ìṣẹ́jú kan péré nìdáhùn yín o, ìṣẹ́jú kan péré, kò pé méjì, tààràtà ní kẹ́ ẹ lọ. Ọ̀yá o, ẹ bá ní gbóhùn sókè o.
My name is Babatunde Abdulhamid. I am from Oyo West Local Government Area, and my current location is Loteda Hall, University of Ibadan. My question is directed to all candidates. The primary healthcare system helps reduce mortality from common illnesses, but presently, about 32 wards in Oyo State lack a functional primary healthcare center. How does your administration plan to establish primary healthcare centers in these wards as stipulated in Nigerian's Health Act, and also improve already established healthcare centers to meet the minimum standards as stated by National Primary Healthcare Development Agency? Thanks.
Can we start from Sarafa Ali?
Our own health policy, as I've enunciated several times, is that we are going to have at least one primary health center in each of the 351 wards in Oyo State. And we are going to establish at the least one general hospital in every local government of the state. As has been said by the questioner, there are 32 wards in Oyo State that do not have primary health centers. And the essence of primary health centers is to ensure that health care system is taken close to the people at the populace. We are going to ensure that this is done, and they will be adequately funded and equipped. Thank you very much, sir.
PDP.
Well, this is a major, major opportunity for us to ensure that our people, they have good health and they are well nurtured. And it's also a major point of difference between myself and the government in power right now. Yeah, they've provided some shells which they made us to believe are health facilities. I've been through them. You don't have personnel, qualified personnel, and you don't have equipment in there. So what is the point where you have a facility, with nothing in there? So what we're going to do is ensure that we devote enough money to provide health facilities. Yeah, in those wards that doesn't have, well, it's tough luck right now, but you will agree with me. You will agree with me that what you need to do is ensure that those are funded.
Ẹ ṣé, mo dúpẹ́. Out of 5.3 million babies born, 1 million die before the age of 5 years. 9 out of these deaths are prevented, I mean, sorry, preventable. The probability of a child dying in Nigeria within 28 days is high. My people, do you know why? Since you've been electing leaders, governors since 1999, they've been allocating between 40 to 50 billion on roads. Then they've allocated 5.2 billion on the education of the state, 3.2 billion on the health of the state. Please, how will we function? As a woman, I will take almost half of that money from the roads money. I will pour it into health with a matter of urgency so that we can equip these hospitals to prevent these children from dying. Àwa la máa ń lóyún, àwa la mọ̀ bó ṣe ń bímọ. Àwọn obìnrin ló lè tòlú yìí, obìnrin ló lè ṣe é.
APC.
It is so simple. Our elders say health is wealth, and a healthy nation is a wealthy nation. Health involves the physical, mental, and social well-being of human existence. So it will be given a priority in our own administration. The most potent model is to use the primary healthcare system, which is what we are also used to when we were growing up. I grew up to know dispensaries and maternity centers, not UCH, not Adeoyo, not only Oro Catholic Hospital, Road, Hospital, not St. Mary Eleta, but dispensary at Idiogungun. With headache, will be given APC, Elerin. With stomach ache, will be given red and yellow capsule. We will look at health infrastructures, health equipment, health personnel, and health administration. Our target is to have a PHC, primary health care unit, in each ward and general hospital in each local government. Thank you.
Ó yá.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ṣe rí gẹ́gẹ́ bí arákùnrin tó sọ̀rọ̀ ṣe sọ̀rọ̀, primary health care ojúṣe ìjọba àbílẹ̀ ni, nítorí pé àwa ní àwọn ìjọba àbílẹ̀ wọn, àwọn ní agbára lọ́wọ́, torí ẹ̀ ní ọ̀rọ̀ primary health care ṣe wá di nǹkan tó di bàbàràbà. Ẹ wo àwọn ìyá wa, àwọn ìyá lọ́jà, àwọn bàbá lọ́jà wa, kò sọ́jà tẹ́ ẹ dé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ní primary health care kankan. Bóyá èèyàn tiẹ̀ wà lọ́jà, ó tiẹ̀ ń rẹ́ èèyàn díẹ̀, wọn àti ẹnìkan lọ wò fúnpá wọn àbí kán lọ wo nǹkan tó ń ṣe wọn, kò síbi tí wọ́n ń lọ àbí kán gbé wọn lọ sí UCH. Adéọ̀yọ́ gan tó jẹ́ pé ilé ìwòsàn ìpínlẹ̀ kò sí, kò síná, kò sómi, kò sí ilé ìgbọ̀nsẹ̀ níbẹ̀. Ṣe rí nǹkan táwa gbé dání òun ni pé ká pèsè ètò ìlera fún àwọn èèyàn wa ní gbogbo ọjà káàkiri, ní gbogbo ìletò, ní gbogbo abúlé tábúlé, pé gbogbo ẹni tó bá ní nǹkan tó jẹ́ pé ó yẹ kó gbé lọ sí ilé ìwòsàn kó lè lọ síbẹ̀, kó tó di pé a gbé lọ sí ilé ìwòsàn ńlá, kán tó lọ stabilize, kán stabilize ẹ̀ níbẹ̀, kán tó gbé lọ sí ilé ìwòsàn ńlá. Ẹ ṣé, mo dúpẹ́.
Senator Olúfẹ́mi Láńlẹ́yìn.
Yeah, thank you very much, sir. Primary health care is one of the fundamental programs that we are going to implement. There are 351 wards in Oyo State, and we intend to have at least one primary health center in all the wards of Oyo State. There is nobody who does not live in a ward. And most of the things that afflict our people are minor and medium ailments. And when we take these centers to them, they will not need to come to the cities or to secondary health centers or tertiary health centers. We intend to make sure that these primary health centers are staffed with nurses and doctors, and the equipment and drugs are adequate. Thank you.
Ẹ ṣé. Ẹ jẹ́ kí a farabalẹ̀ ká gbọ́ èyí tó kàn.
My question goes to all candidates. What is their plan to generate more revenue for the state? Because I have the opportunity to go out of Nigeria and see how other countries are getting incomes, generating revenue for their states. What will they do difference in terms of getting more revenue? Thank you very much.
Thank you. I have a very laudable 7 program agenda for the state. And of course, it requires money. And to get the money, that means you have to increase, we have to increase the IGR. We cannot rely on the monthly allocation from Abuja. To that extent, we intend to increase the economic base of the state. We intend to stop the use of consultants because the usage of consultants is opaque, it is dubious, and suspicious. We intend to assist the informal sector in improving their economic base by making available to them loans and cooperative assistance. Because ìrọ̀rùn igi, ìrọ̀rùn ẹyẹ, tó bá dáa fáwọn aráàlú, if the traders are well, then we have more money coming into the system for IGR. Thank you.
Thank you very much. Like they say, read my lips. You see, the situation in the country right now is so bad that if people are saying that they have other means of generating revenues in the state, they're telling you that they're going to increase taxes on taxpayers. Inflation is high. There is recession in our economy. So how do you want to increase revenue? You can only increase revenue in a society where you provide for the populace. Àpèsè iná, àpèsè omi, àpèsè ìlera, àpèsè ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, àpèsè títì tó dáa. Níbo la ti wá fẹ́ rí increase IGR? Ẹ sọ fún mi náà. Ṣé bí àwọn tó bá ń rí nǹkan tó dáa gbà náà lè san owó orí? Ẹ má jẹ́ atanra wa, òṣèlú ẹ̀tàn ni, kò síbi tí wọ́n ti lè increase IGR kankan nílùú yìí lẹ́yìn iṣẹ́ àgbẹ̀, ká ṣe ká gbé iṣẹ́ àgbẹ̀ lárugẹ, ká lè fi make owó fún ìjọba. Lẹ́yìn yẹn, ẹni tó bá sọ pé òun fẹ́ gbé company kan wá látòkè òkun, Iná wo náà fi ṣiṣẹ́ ná àti bí 20 ọdún tá a ti ń ṣèjọba, company wo la rí mú wá?
Ẹ ṣe, ẹ ṣe. APC.
Thank you. As a finance and funding expert, I can tell you that we have a prosperous state that can generate internal revenue that can match Lagos. We'll start from somewhere. Where are the industries? What we need to do is to expand the tax net. You don't have to unleash further burden on the present citizens of the state. But we have to return our industries through agro-allied based industry. Where is the Leyland? Where is Exide? Where is Ferodo? Where is Niger Match? Where is Lister? Where is Yanati? Where is Odulota Tires? These companies have left. We have lost money. By the time they are returning gradually, we'll make money. Secondly, where are the leakages? You drive a car in Oyo State, in Ibadan, you are having Lagos number on our roads. Why? It has to be stopped. You are using our road, using Lagos number. We'll stop it. Then PPP, Government business.
Ẹ ṣe.
Thank you.
NIP.
Thank you. The only way to increase the IGR of this state is to ensure that we elect a God-fearing leader. Elect someone that did not borrow money to get there, because he will recoup his money once he's there. We will cut all wastages and block all leakages. We will computerize the system. We will expand the tax net and bring in the informal sector, the hairdressers, the barbers, the tailors. But they have to first trust the person, the governor, before they want to contribute. So we're going to do that. Also, we'll partner greatly with the private sector. They are the ones that employ thousands of people. I've been in business since the age of 21 when I got married. And I know the help the private sector needs. They need to be encouraged. I'm not going to give them heavy taxes. We'll give them tax rebates. We'll be flexible. Thank you.
PDP.
Well, government spending affects the local economy. If the government does not spend their money locally, then you have a challenge with the local economy. So we will ensure that no kobo of Oyo State money will be spent for contractors coming from outside of the state. Secondly, natural resources alone will not create wealth. It must be backed with entrepreneurship skill and knowledge, plus intensive production. This is my forte. This is what I've done for myself, and I will do it for your state. Wọ́n ní ẹni tó bá fẹ́ dáṣọ fún yàn, tọrùn ẹ̀ la máa ń wò. I've lifted myself out of poverty. I did not come from a privileged background, and I will lift the mẹ̀kúnnùs in Oyo State. Àwọn aláìní lọ́yọ̀ State, we will lift them out of poverty.
Thank you very much, sir.
ZLP.
The first thing is that we are going to block all leakages. One of the areas where we have leakages is capital flight. We are going to give jobs to local contractors. We are going to ensure that Oyo State money remains in Oyo State. That is one. Two, tourism is an area where we can get a lot of revenue, but we are not tapping the resources. There is the Ado-Awaye Hanging Lake. One of such things in Colorado, USA, attracts about 300,000 tourists every year. If we are able to bring such a thing here, it's going to get us a lot of money. Another area where we have comparative advantage is land, agriculture. If we improve on our agric and set up agro-processing industries in areas where the farming facilities, industries are, then certainly we are going to improve on our charges.
Ẹ ṣé, ẹ ṣé o. Ẹ ṣé, adúpẹ́ púpọ̀. Ẹ jẹ́ á mú kan sí, ẹ jẹ́ á mú kan sí pẹ̀lú àwọn tó ń gbọ́ wa láti ta.
My name is Omotosho Adeshola.
From College Crescent Anfani, Ibadan, Ibadan Southwest Local Government. My question goes to the incoming governor in Embrayo. Please, what plan do you have?